Haúsá nìyí. I don't know why you are bothering yourself. I've told you my story pé gbogbo any human being tí ẹ bá wà ra star o, Ọlọ́run á bùkún fún yín o. Ẹ má yà ká máa sọ̀rọ̀. Like not every human being tó ń gbé ní orí surface, go and make your research on Google, are human being. I'm not a human being. I keep telling you, I am not a human being. Okay, if you are doubting me, how come you say Oduduwa jábọ́ látọ̀run? Kò sí foundational trace tá a lè fi trace ibi tó Odùduwà ti wá. How are you sure pé èèyàn ló bí mi? Bearing Aboderin, I will not repeat it before. It's not me that I am related to Aboderin living on this living things living on the surface of the earth. Bearing Tokunbo does not mean I'm bearing Yoruba second hand fridge. Ẹni tó bí mi gangan, inú òkun ni mo ti wá. I'm not a human being. Human being lives within human being. Dead people live within human being. Ṣé ẹ gbọ́ nípa reincarnation rí ni? Ẹ mọ̀ bóyá mo ti kú Brazil tí mo wá surface tí mo fokùn yàbọ̀. Ẹ mo ní mo Bọ́dẹ̀rìn. Does that mean that that name relates to Aboderin? No. When I was wandering as a baby from the sea, I fell into the hand of a hunter in the bush. A hunter, ọdẹ ló mú mi rìn kiri inú igbó. Why you bothering? Bóyá Haúsá ni mí, Fúlàní ni mí. Olúfúnkẹ́ Badmus, God bless you. Olúfúnkẹ́ Badmus, God bless you for the star. God bless every one of you. So kò sí nǹkan kan. Ẹgbọ́n náà, ẹ ti gbé òbò tí ń ṣe tòbò mi. Ẹ̀yin gan ilẹ̀ ẹ̀gẹ́ ń dóko látijọ́ yìí. Ẹ̀yin ilẹ̀ ẹ̀gẹ́ ń dóko. Ọlọ́run ó dẹ̀ fi ìyẹ̀wò kó jẹ gbogbo yín, gbogbo ẹ̀yin ọ̀tá mi. Tẹ́ ẹ bá dóko, ẹ gbàbẹ̀ kú ikú òjijì. Gbogbo kó tẹ́ ẹ máa tó tẹ́ ẹ máa dó láyé yín, mo ti demarcate, mo ti yà sí mímọ́ kó máa jẹ́ ikú àtàrùn fún yín, torí pé kò sí mi ò dàgbà mọ́ làbẹ́. Ṣé 62 ò gbọ́dọ̀ dóko? Àbí 62 ìmọ̀ àṣìṣe ń gbọ́dọ̀ dóko? Ó yẹ mọ́ dóko, àyà mi ń já náà ni. Kẹ máa ju kámẹ́rà sótẹ́lì kíní sí ni yóò oríṣiríṣi kíní gbogbo tó pé mo ti ń describe pò bó mi rí báyìí. Gbogbo yín lọ sórí Google, ẹ lọ gbóbò tó kọ́ọ̀fù tó kọjú sílẹ̀. Nígbà tó yá, mo tún ní òbò mi rí báyìí, ẹ tún lọ gbé òbò tó lọ kọjú sókè. Nígbà tó yá, mo lóbò mi rí bámbà, ó dàbí ṣùkú, ẹ tún lọ gbóbò ṣùkú. Kí ló dé? Ẹ kí ló ṣe mí kí n máa lọ sí ilé mi ní Turkey tó pé mi nìkan mo máa ń dá wà nínú mansion mi ń bẹ̀? Ṣe bóyá kí n máa dókó kínú mi máa dùn ni? Ẹ àṣìpàtúbọ̀sùn, God bless you for the badge. Ṣe bóyá kí n máa dókó ní Turkey ni tí máa lọ òkè nísìn, because mo máa ń ṣe rí spiritual spell kan. Ọmọlára Adédòkun kọ́ nìyẹn. Jẹ́ kí n tan fóònù kejì tó ráyè fóònù yìí yóò fi bí fẹ́ fún mi ní fóònù bùdí ní tolókun. Time for those that are waving for me to me on Instagram. Every Christmas last year stroke this year tá a lò tán yìí, tá a fẹ́ lò tán yìí, mo wà ní Turkey on my own because there is a concrete spiritual I have to do at the beach, and the beach is very near my house. Okay, ṣé kí ló bá di pé kí n dóko? Spirit tó ń bá mi ṣiṣẹ́ kò ní kí n má dòkó kẹ́ ẹ̀. Ẹ jẹ́ kí n wo àwọn tó ń ra báàgì yẹn. Mo ti tọ́ àwọn ọmọdé bíi tẹ́rù wọn ò ti ní bá wọn. Ní táwọn ọmọ ó jẹ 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 wọ 200 years, mo ti ṣe é lẹ̀ fún wọn. Àwọn náà dẹ̀ ti ń ṣe tiwọn sílẹ̀. Mo ti fojú rọ́ ọmọ ọmọ yìí tó kù mí kù lóko. Àmọ́ torí ẹ̀yin olórí burúkú haters bẹ́ẹ̀ ṣe dé àwọn 419 kan wá gbowó lọ́wọ́ mi $60,000 ní Turkey. Mi ì ní jẹ́ kẹ́ ẹ wá record òbò mi. Àmọ́ tí ẹ bá ti wá ń promise mi ìpadà, mo fẹ́ worúkọ àwọn tó ń ra from Odo Nation, mo tún ráyọ̀ ndì, but a máa sọ, but pé kí n máa bá yín ṣe show orí yọláyé bàjẹ́, no, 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 no. I'm an inspiration to loads of people. Ìpadàbọ̀ kí nìyẹn? Ìyẹn náà ti scroll kọjá. Ìpadàbọ̀ fún mi Marcus, but kí máa bá mo ti kọjá pé kí n máa bá yín ṣe ṣáàtì pé ó kù tọmọtọmọ, ikú òjijì ó pọ̀. Bó bá wù yẹn, ẹ ṣépè fún mi from A to Z, but mo fẹ́ kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ pé ọ̀dọ̀fín inú yín pé láti 2012 tí ẹ ti ń ṣépè fún ìyẹ́ sábọ́ọ̀dù, mo máa ní ìgbéga lójoojúmọ́ mà ní wàláì. Mo ń lọ síbi gíga, èṣù kò lè dí mi lọ́wọ́ o. Trend lórí YouTube, bó ṣe ń trend lórí Google, bó ṣe ń trend ní gbogbo àgbáyé. Kò sí ìlú tí mo bá fẹ́ wọ̀ báyìí, kò sí ní tẹ́lẹ̀ kọ́ má fi lè fi wọ́n bá omi hàn báyìí, wọ́n máa ń gbé bà fún mi.
So èmi ti kọjá ẹni tó máa bá yín ṣe ṣáàtì. No. And again, wọ́n ní tẹ́yẹ̀ bá ń dàgbà, ó máa ń yogun jà ni. Èmi ìjà tẹ́mi àti tí mo ní máa jà wọ 90 ẹgẹ́ ẹ̀ ń bá wo lóru bí èmi àti Buhari ti jọ lẹ̀ pọ̀. Ọba ike ló ń jẹ́ ọba ilẹ̀ Yorùbá tí ò bá ṣe déédéé alẹ̀ pọ̀. Dẹ̀nẹ̀ gómìnà Sanwó-Olú, mò ń bọ̀ lórí arábìnrin tó kú sínú BTR. Bí orí yín bá pé ní orí yín burú, bórí yín ò bá burú bí orí ògìrì ni. Anyway, bá ti rí orí Sanwó-Olú kórí tóbi kọ́ náà kọ́ lórí ire. Ó yẹ kẹ́ mọ̀ pé election yín, this can jeopardize your upcoming election. And again, ibi tẹ́ni yẹn ti kú kì í ṣe private car o, kì í ṣe private house o, BRT. And you said you have a camera in that bus. So Sanwó-Olú àbábọ́lá olọ̀rọ̀ ẹ, you need to do something. Èyí bẹ́ẹ̀ yóò bá lówó ní Nàìjíríà kò mí yìí pé kì í ṣe citizen Nàìjíríà. Eléyìí tí ẹ ṣe yìí máa fún ní blogging mi tí ìráyè ni. If there is no respond, bóyá kí wọn náà kó visit www.esabod.com. I have 35 million traffic from Google. So yẹn your name will be on Google. Ó yẹ kí ojú kó tiẹ̀ tì yín kí ẹ jẹ́ kí justice ṣe bẹ́ẹ̀ èèyàn ní ẹni tó kú sínú bọ́ọ̀sì ẹ̀. Ta ló wọ bọ́ọ̀sì, ta ló wa bọ́ọ̀sì yẹn lásìkò ìgbà yẹn? I'm not talking of individual now, whether somebody die in the hotel, whether no, I'm talking of BRT that belong to the Lagos state government under APC. And I wish pé President Tinubu, please see to this, because show us an example wípé definitely when you come to the seat of you come to a presidential seat, so that we have that assurance that you are the father for us. BRT. Ah, kò yẹ kẹ́ fi case yẹn wálẹ̀ o. Ó yẹ kẹ́ ti arrest driver yẹn o. It's a tarnish to the image of Lagos State government. Sanwó-Olú, Sanwó-Olú, olórí pẹtẹsẹ rẹ bíi àtẹ ọ̀rúnlá. We need your attention. I'm giving you 5 days. Ṣé pé mi ò ń ta sí ẹ? I'm giving you 5 days. If not so, I will be interested in that case. Ká ní private person ni, I wouldn't care. This is a government official bus. They killed the passenger. Ẹ rántí pé ẹ̀yin náà bímọ. Anything tó bá ti relate mọ́ government, I'm not for individual, I'm for government. Ìyẹn bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Mo kí yín, ẹ kú ìjókòó. Ẹ kọ́kọ́ bá mi gbé gbòòsà fún long time to see Grace, ṣé Grace Okomaya kọ́ yẹn? Ẹ Grace Okoyoma, the investor, thank you for the bite. Mo gbé gbòòsà fún actor Handsome Diapa Àyìndé, ọmọ ìyá Esabod, aka Àyìndé Ọ̀gọ̀, fún iṣẹ́ ọpọlọ tó gbé kalẹ̀ lórí fíìmù tó ṣe. Ẹ̀yin èèyàn wa tí ẹ wà lórí Instagram, tí ẹ wà ní orí Facebook, ẹ jọ̀ọ́, ó yẹ ká lè compensate ẹ̀. I said it a week ago, we need to compensate him. Mo wá realize pé majority of the fracas fakers, speakers, they are erratic. They have a mental problem. They are delusioned. Wọ́n ní mental problem. Ṣé rí wèé, ṣe mọ̀ pé ìlú òyìnbó ti dá ní ìsinyìí? Ádìlẹ̀ fi máa rí wèrè tó bọ́ sí òwò títì nílùú òyìnbó. Ìṣẹ́dá kiri wọ́n kàn gbé fóònù dání kó máa tẹ fóònù, ara mental illness náà ni, ọ̀ pé kó máa pè sórí show, kó máa cause fracas. Tí wọ́n bá ti bẹ nìkíní kó dákẹ́, tí wọ́n bẹ nìkejì tó dákẹ́ kó dákẹ́, tí wọ́n bá dẹ̀ ti dákẹ́, á jẹ́ pé tó bá rẹ̀jà wọ́n á dákẹ́, wọ́n dẹ̀ rajà. I'm not going to get involved. I just want to talk about betrayal. But I'm off fracas with Dupsy Okeshola, God bless you. I'm off fracas with poor people. With poor people. If you don't have a name, or kí media house ti pè fún interview rà, if you come for me, I will not answer you. You are just a non-entity. Bí de mo níwájú Ọlọ́run, mo lá alápọ̀mọ́júmọ́ nípa 2x2 àti Dorcas. Bible mi dà.
Òkè láyé rẹ, ìrètí rẹ lọ́jọ́ gbogbo, ológo náà rẹ̀ dáadáadáadáadáa. Ẹ wọ́n ti ní mo máa bọ̀. Dọ́dọ̀ téèyàn bá gba bí ṣọ́díṣì yẹn, bí ìgbà téèyàn fẹ́ lọ já East London lókè títì yẹn, ah, mo gbàgbé àdúgbò area yìí o. Títì tó wó níbi ṣọ́díṣì yẹn, téèyàn bá fẹ́ lọ já East London lókè, a bá rí bra rẹ̀, òun àtìyàwó ẹ̀, anger, because anybody tí ò bá relevant, and I don't want to mention your name again, to be honest. Lord Akeem Adisa, àwọn ó wọ agbádá, ìyàwó ẹ̀ tẹ̀lé. Meanwhile, lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù yẹn, wọ́n ń ta vegetable bí ọ̀gẹ̀dẹ̀. Meanwhile, mo fẹ́ ra plantain, nǹkan kan báyẹn ní boss lady olúwawo kónkó. Boss lady wá ní kí n wo 2x2. Mo ní mo rí, mo dẹ̀ wá bọ́ síwájú 2x2. Mo ní 2x2, mo fẹ́ kó bọ́ra sí o, wà láì tàláì. Anyway, sẹ́yìn ọmọ èṣù yìí tiẹ̀ believe in Bible. Mo ní pé kó bọ́ra sí òwò, ó wá ń bọ́ra sí òwò. Mo á di okó yẹn kéré gan, okó yẹn jù báyìí lọ, ìhòhò gidi ló bọ́ra sí yẹn, 2x2. Mo á sọ fún Dorcas pé kó fíìmù ẹ̀ ká lè gbé sórí Facebook. Dorcas wá ń ṣe cameraman, ó ń fíìmù ẹ̀. Meanwhile, mo ní kó má ṣo ojú tèmi, kó kàn ṣo ọwọ́ mi bí mo ṣe gbé okó yẹn kéré gan, ẹpọn ètò yìí àfi bíi watermelon. Èyí tí Instagram ìgbàgbé yín síbẹ̀ o, olórí burúkú 2x2 kan là ń sọ̀rọ̀ ẹ̀, ọmọ ọmọ táwa sharp sharp, ẹpọn ètò yìí. So èmi wá di okó yẹn mú, but okó yẹn ń disgust mi lójú oorun, bí wà tó ń rí mi lára. Bí wà tí mo gbọ́ okó yẹn, mo wá ń gbé síbi kámẹ́rà pé kí Dorcas bá mi fíìmù kámẹ́rà ẹ̀. Mo tún wá kọjú sí ìyàwó ẹ̀. Nígbà tí Dorcas lóun ti àfọ́tún, mo tún wá kọ́, mo ní kí ìyàwó ẹ̀ bọ́ra sí òwò, ìyàwó náà dẹ̀ tó bọ́ra sí òwò. Dorcas tún wá fíìmù ẹ̀. Ẹ wá bá a béèrè lọ́wọ́ Dorcas lójú oorun yẹn bí èmi ṣáà kékeré okó ṣàǹtàrí ẹ̀gbọ́n ta ló kọ kékeré oko. Báwo ni Bukky OTV? Kí ló dé Bukky OTV? Ẹ àbí tó kọ kékeré oko ṣàǹtàrí ẹpọ̀n tó fún mi star pẹ̀lú ẹ̀. Okó yẹn kéré, kì í tún wá ṣe pé okó yẹn kéré, ó tún ti ń rín, kò lè káàdì. Tèmi Adéníjì, God bless you for the kìnní. But mi wọ o fídíò ẹ̀ lójú oorun yẹn, ìyàwó máa ń sọ fún ẹ lójú oorun yẹn pé ṣé o ti rí pé street girl, aṣẹ́wó níyàwó lé ẹ̀, torí kátó ní kó bọ́ra ló ti ń bọ́ ara lẹ́sẹ̀kẹsẹ̀ tí inú ẹ̀ ti ń dùn, nǹkan kan báyẹn. Mo wá gba tí mo wá jẹ, mo níwá tàbí nǹkan ọlọ́ọ̀ máa já ẹ sí o. Tó mo bè lọ́wọ́ náà pé irú àláwo ní bí ìrókò alálùbáríkà, okó ọmọ ń dín, okó òfò, very okó ìmá dúdú, ugly o, okó ìkéré. Ẹ wá bá wa bẹ̀ lọ́wọ́ boss lady Odo Nation wípé ibo ló fi fọ́tò okó yẹn sí, ìjọba wa release ẹ̀. Tó bá lè release ẹ̀ torí tó wà, ah, 3,000 star, ta ló fún mi yìí? Òkè Fọláwí Àlídé, òde òde tòwó tòwó, àwọn tàwó pọ́npọ́ wọ́n dé. Abídèmí Adéyínká, God bless you for the bag. Ó bí mo ṣe láàlá burúkú yẹn nìyẹn. Mo bí mo ṣe wájú ni pé ó bọ́ ṣòkòtò lójú oorun, ó gbé okó yẹn, ó farabalẹ̀ gbé okó yẹn sí mi lọ́wọ́. Àwa ń ya fọ́tò ẹ̀, okó yẹn kéré, ó tínrín. Kò sọ bí wà ìyàwó ẹ̀ náà bọ́ sí owó lójú oorun. Bí mo ṣe jí nìyẹn, mi ní fi kún mi dẹ̀ níyọ kún mi iwájú ọlọ́dẹ ń gbọ́. Ọmọ yẹn máa bọ́ sí òwò, ó máa bọ́ sí òwò láìpẹ́ láì jìnnà, because tí gbogbo yín bá sọ bíi pé ẹ máa ń lálàá, ẹ máa ń gbàgbé, kì í ṣe gbogbo àlá lẹ́yìn rántí. It's normal to lálàá láti gbàgbé. It's normal to lá àlá láti gbàgbé. Ibi gan tí mo jẹ́ spiritualist tewétegbò gan, mo máa ń lálàá, mo máa ń gbàgbé, but àlá tó bá ní ìtumọ̀ tó lóun fẹ́ fi ṣe ìkìlọ̀, èèyàn ò ní gbàgbé. Àlá tó bá ní ìtumọ̀, tí àlá yẹn dẹ̀ wá from 5 a.m., 4 a.m. títí wọ 2 p.m., àlá gidi ni. So don't bother whether you are forgetting your dreams or kíní kan. Bí mo ṣe rí okó yẹn nìyẹn, okó yẹn ugly o, kò tún wá le, okó yẹn ò le o. Kọ́lọ̀ ń kó yọ wá kó nínú kínní. Okó yẹn le o. That's me pé àwọn ọmọ tó ń bí ọmọ àlè ní ìròpọ̀n ló làwọn táwọn ọmọ yẹn ò jọ ní orí tiẹ̀ kéré eré àwọn ọmọ tó. Betrayal. Ẹ̀yin speakers olórí burúkú bí àwọn fẹ̀gbẹ́ wọ gbogbo yín wá ń jáde wípé somebody is a betrayer.